A lè ṣàdúà fún Murphy Àfọlábí, so nítorí ìdí kan sí kejì. So àkọ́kọ́, nínú fíìmù tí ń ṣe, yàtọ̀ sí pé àwọn fíìmù tí wọ́n act ní ilẹ̀ Yorùbá wa yìí, ó ní àwọn muharramat, ó láwọn nǹkan ìwọ̀ nínú lọ́pọ̀lọpọ̀. Yàtọ̀ sí yẹn, so ó tún wá ní ẹbọ nínú tó já sí wípé yóò ṣòro kẹ́ ẹ rí onífíìmù kan kó má jìn sínú ẹbọ yẹn. So àwọn lè máa ṣe lórúkọ yìí pé àwọn fi ń ṣeré. So but ohun tó bá ti ní ṣe pọ̀ pẹ̀lú ẹ̀sìn Allah subhanahu wa ta'ala kìí ṣe ohun ìmúṣeré, èèyàn gbọ́dọ̀ mú ṣeré. So kéèyàn máa act gẹ́gẹ́ bí babaláwo nínú fíìmù, àbí kéèyàn máa act gẹ́gẹ́ bí àjẹ́ nínú fíìmù, kéèyàn máa act gẹ́gẹ́ bí emèrè nínú fíìmù, so wallahi alazim, Islam tako, ẹbọ dẹ̀ ni. So nítorí Islam tako kéèyàn máa ṣe bí àwọn kèfèrí, kéèyàn máa ṣe bí àwọn ẹlẹ́bọ, kéèyàn máa ṣe bí ẹ̀sìn àwọn ẹlẹ́bọ bọ́n ṣe ń ṣe, Islam tako ká ṣe bẹ́ẹ̀. So post yẹn wá jẹ́ kí n gbọ́ yé pé àṣé nǹkan tí ẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìyá wa mùsùlùmí báyìí. So débi pé wọ́n tiẹ̀ wá mọ ìyàtọ̀ láàrin lakum dinukum waliya din, ẹ̀sìn ẹ̀yin kèfèrí òun ni tí ẹ̀sìn ti mùsùlùmí ni ti mùsùlùmí. Tọ́ kí wá ló fẹ́ gbé mùsùlùmí dé di ẹ̀sìn kèfèrí àbí ẹ̀sìn àwọn ẹlẹ́bọ tó já sí wípé ohun tí àwọn ẹlẹ́bọ ń ṣe nínú ẹ̀sìn wọn, òun ni ó wàá máa sọ pé òun fẹ́ fi máa pa àwọn èèyàn lẹ́rìn, òun ni ó sọ pé òun fẹ́ fi máa ṣe eré, tó dẹ̀ já sí wípé ó gbéyàn jáde kó nínú Islam téèyàn bá ṣe. So tọ́, but inshallah azim, ọ̀rọ̀ tí ó wà ńlẹ̀ yìí á yanjú ẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. So àkọ́kọ́ ni pé ṣe rí fíìmù, kéèyàn act fíìmù Yorùbá, kìí ṣe fíìmù Yorùbá nìkan ló kó sí ohun tá à ń sọ yìí, fíìmù Haúsá náà kó sí, nítorí lọ́dọ̀ wọn àwọn náà ní bóká. So àwọn náà láwọn tó yá sí pé wọ́n ń ṣe bí babaláwo lọ́dọ̀ tiwọn. So fíìmù Haúsá náà kó sí, oríṣiríṣi àwọn fíìmù ló kó sí àti fíìmù Ìgbò. But tílẹ̀ Yorùbá wa yìí tó wà láàrin wa yìí, so òun gangan ó fẹ́ẹ́ le ju tàwọn ìyókù lọ ní fíìmù ilẹ̀ Yorùbá. So ẹbọ tí ń bẹ nínú fíìmù ilẹ̀ Yorùbá ó fẹ́ẹ́ burú ju ti ìlú míì lọ. So èmi wá ń rí bẹ́ẹ̀ ni pé ó dàbí pé àsìkò ti tó fún àwọn olùmọ̀ wa àtàwọn ọmọ akẹ́kọ̀ọ́ ẹ̀sìn kí wọ́n rọ́kázà ọ̀rọ̀ wọn lórí àwọn tí wọ́n ń ṣe fíìmù àti àwọn ẹbọ tí wọ́n ń ṣe nínú fíìmù àti àwọn muharramat tí wọ́n ń ṣe nínú fíìmù. So nítorí ẹnìkan ò gbọ́dọ̀ kú nínú àwọn ẹni tó já sí wípé wọ́n ń pera wọn lórúkọ mùsùlùmí, wọn ẹnìkan ò gbọ́dọ̀ kú nínú wọn kó máa play róòlù aláwo àti babaláwo nínú fíìmù Yorùbá, kó wá já sí wípé mọ̀ wá retí káwa máa ṣàdúrà fún rontọ̀n. Àbòsí lẹ́fẹ́ ṣe. So àbòsí ni kíni? Àbòsí ní nǹkan yẹn. So nítorí a gbọ́dọ̀ ṣàdúrà fún ẹni tó bá ṣe kíni, tó bá ń ṣerú nǹkan bẹ́ẹ̀. A gbọ́dọ̀ fírú ẹni tó bá ń ṣerú nǹkan bẹ́ẹ̀, a gbọ́dọ̀ fi sínú àdúrà. So tọ́, but báyìí nìsín, Murphy Àfọlábí, àwọn ò ní ṣàdúrà fún, èmi ò ní ṣàdúrà fún. So tí mi ò bá ṣàdúrà fún, ìní ṣépè fún, nítorí mo máa mú àwíjàre fún yín pé òkè ó lè má mà, àbí ká sọ pé òkè kò réyàn sọ fún. So bó tẹ̀ já sí pé irọ́ ni. So bó tẹ̀ já sí pé kí ni, irọ́ ni. So but ẹnikẹ́ni tí ó bá act fíìmù, èyíkéyìí fíìmù téèyàn bá act, tó bá já sí wípé role tó ń play òun náà ni role wípé kó máa ṣe babaláwo, ẹ kó máa da, kó máa lu, kó máa wo ìpẹ́, so kó máa ṣe jálàbí nínú ẹ̀ nǹkan kan, kó máa tẹ ìpẹ́, kó máa ṣe gbogbo àwọn nǹkan yẹn, tàbí kó máa play role pastor, gbogbo àwọn nǹkan yẹn, so tàbí kó máa play role àjẹ́ nínú fíìmù lórúkọ pé òun ń ṣeré, wallahi lazim, kúfùrù ni, wallahi lazim, ẹbọ ni. Nítorí Allah subhanahu wa ta'ala takò ká ṣe kíni, ká ṣẹbọ pẹ̀lú òun. Allah subhanahu wa ta'ala ń sọ fún wa nínú Qur'anul Karim. So Allah subhanahu wa ta'ala sọ pé inna Allaha la yaghfiru an yushraka bihi wa yaghfiru ma duna dhalika liman yasha wa man yushrik billah faqad dalla dalalan mubina wa man yushrik billah faqad dalla sawa'a as-sabil. So Allah subhanahu wa ta'ala sọ pé òun èé forí jìn kí èèyàn ṣẹbọ pẹ̀lú òun, òun dẹ̀ máa ń forí jìn kéèyàn ṣe ẹ̀ṣẹ̀ míì yàtọ̀ sí pé òun èèyàn ṣẹbọ pẹ̀lú òun. Allah subhanahu wa ta'ala bá dẹ́dà wọn sọ pé ẹni tó bá fi lè ṣẹbọ pẹ̀lú òun Allah subhanahu wa ta'ala, tó mú akẹgbẹ́ kó òun, irú èèyàn bẹ́ẹ̀ o, faqad dalla dalalan mubina, ń tọ̀ òun ó ti sọnù ní sísọnù tó ṣe kíni, tó clear. So Òun tó òun ti sọnù kó lójú ọ̀nà Allah subhanahu wa ta'ala. Tọ́ ìbéèrè wa ni pé ẹlòmíì wa lè béèrè pé ṣé Murphy Àfọlábí ṣe mùsùlùmí ni? Tọ́ ohun táwa béèrè lọ́wọ́ yín ni pé ǹjẹ́ mùsùlùmí máa ń ṣe bí ẹlẹ́bọ? So ǹjẹ́ mùsùlùmí máa ó yẹ kó act bí ẹlẹ́bọ lábẹ́ ṣẹ̀ríà Allah subhanahu wa ta'ala? Ǹjẹ́ mùsùlùmí ó yẹ kó ṣe bí ẹlẹ́bọ, kó yá sí wípé kó gbé ẹ̀sìn ẹbọ lárugẹ lórúkọ ipò òun ṣeré ìtàgé? Ẹ já ṣe déédé pẹ̀lú ara wa. So ẹ lè má nífẹ̀ẹ́ wa nítorí pé due to pé bá a ṣe ń sọ kò tẹ́yín lọ́rùn, so kò bá dáadáa lára yín, so ẹ lè má fẹ́ràn wa, but ohun tá à ń sọ fún yín, tá à ń mú ẹ̀rí fún yín lórí ẹ̀, kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ try àti digest ẹ̀. So tẹ́ bá sọ fún wa yín pé ṣé Murphy Àfọlábí èyí ṣe mùsùlùmí náà, ó béèrè lọ́wọ́ yín pé ǹjẹ́ lábẹ́ òfin Ọlọ́run Ọba, èèyàn lè gbé ẹbọ lárugẹ, èèyàn lè gbé ẹ̀sìn àwọn kèfèrí lárugẹ? So èèyàn lè gbé ẹ̀sìn kèfèrí, ẹ̀sìn ẹlẹ́bọ, èèyàn lè gbé lárugẹ lórúkọ yí pé èèyàn ń ṣeré orí ìtàgé? So ohun tá béèrè lọ́wọ́ yín nìyẹn. Ohun tá ṣe kí ni tá béèrè lọ́wọ́ yín nìyẹn. Tọ́ kò dẹ̀ sápamọ́ fẹ́nì kankan ipe tọ̀ ẹni tó kù yìí, Murphy Àfọlábí àtàwọn ẹlòmíì nínú bí àwọn Lálùdé, bí àwọn bàbá Lálùdé, bí àwọn bàbá Lápinni, bí àwọn òmíì náà, kò sápamọ́ pé gbogbo àwọn wọ̀nyí, so ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ń pe àpè mára orúkọ mùsùlùmí mára wọn, ṣùgbọ́n ní ti pàápàá wọ́n ń ṣe ohun tó yapa ohun tí wọ́n ń pera wọn yẹn, tó jẹ́ ìmáa gbé ẹ̀sìn àwọn ẹlẹ́bọ lárugẹ. So mo mọ̀ pé kò ní dùn mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nú, so ó lè má dùn mọ́ yín nú, but òdodo bẹ̀ ní èyí tá a gbọ́dọ̀ sọ yìí. Ayal Kùránì ládẹ̀ fi back up ìfẹnukọ́. So ṣùgbọ́n wọ́n ń ṣe kí ni? Wọ́n ń gbé ẹ̀sìn àwọn ẹlẹ́bọ, ẹ̀sìn àbáláyé, ẹ̀sìn ìbáláyé, wọ́n ń gbé lárugẹ. So wọ́n dẹ̀ ń ṣe kí ni? Wọ́n dẹ̀ ń endorse ẹ̀sìn yẹn, wọ́n dẹ̀ ń promote ẹ̀sìn yẹn láàrin àwọn èèyàn pẹ̀lú fíìmù tí wọ́n ń ṣe. So lápèjúwe ń sìn, ibi tí bàbá Lálùdé bá ti ṣe fíìmù wípé wọ́n ń ṣe kí ni, wípé wọ́n ń tẹ, wọ́n ń lu fáńbẹ̀, bẹ́ẹ̀ dẹ̀ ni wọ́n ń ṣe babaláwo ń bẹ̀, ẹ mọ iye àwọn èèyàn tí wọ́n á wo fíìmù yẹn, tí wọ́n á dẹ̀ tàtàrà ohun tí wọ́n wò yẹn, tí wọ́n á tàtàrà rẹ̀ rò wípé ohun tí wọ́n ń ṣe yẹn ìlànà ni. So ẹ mọ̀ pé message burúkú kan ni wọ́n tẹ̀ tún pass látara message, látara pé wọ́n ń gbé babaláwo, wọ́n ń gbé lárugẹ nínú fíìmù ni. So wọ́n ń pass message burúkú kan látara rẹ̀ nínú àwọn tọ́ kí wàá máa sọ fún wa ń sìn pé is he not a Muslim? Àwọn ó béèrè lọ́wọ́ yín pé òkè, ẹ mú ẹ̀rí wá fún wa pé lábẹ́ òfin Ọlọ́run Ọba o, èèyàn lè gbé ẹ̀sìn kèfèrí lárugẹ. So bẹ́ẹ̀ dẹ̀ ni nínú nawakidul Islam, àwọn tó já sí wípé ó lè ba ìjẹ́ mùsùlùmí jẹ́ nínú ẹ̀, òun náà ni kéèyàn gbé ẹ̀sìn kèfèrí, ẹ̀sìn ẹlẹ́bọ, kéèyàn gbé lárugẹ. So ẹ̀sìn kèfèrí tó hàn, tó clear ipe ẹ̀sìn yóò ẹ̀sìn Islam kọ́, ẹ̀sìn tá Allah subhanahu wa ta'ala tí ò sọ ẹ̀rí kankan kalẹ̀ fún ni, kéèyàn máa gbérù nǹkan yẹn lárugẹ pẹ̀lú oríṣi, pẹ̀lú èyíkéyìí ọ̀nà tó bá lè òkúntọ̀ ń gbé lárugẹ, kódà kó jẹ́ lórúkọ yí pé òun fi ń ṣeré ni, òun fi ń ṣàwàdà ni, kúfùrù ni, nítorí pé èyàn mú ẹ̀sìn Ọlọ́run Ọba, èyàn mú ṣeré. So nínú Súrọ́tù Tauba, Allah bá dẹ́dà wá yín sọ fún Ànábì wa Muhammad sallam, so nípa àwọn nǹkan tó yá sí wípé wọ́n fi Ànábì sallam, wọ́n fi ṣe ẹ̀yẹ lójú ogun. Ànábì sallam, Allah subhanahu wa ta'ala wá sọ àyà kalẹ̀ fún tí ń sọ fún yín pé wala in sa'altahum la yaqulunna innama kunna nakhudu wa nal'ab. Tó bá béèrè lọ́wọ́ àwọn ẹni tí wọ́n ń fi ẹ̀sìn Ọlọ́run bá ṣe ẹ̀yẹ yìí, wọ́n sọ fún ẹ yín pé tọ̀ Ànábì, kò sóhun tá à ń ṣe o, à ń kàn ń ṣeré náà ni o, àwa kàn ń ṣẹ̀fẹ̀ ń tiwa ni o, àwa kàn ń ṣàwàdà ni o, àmì ni o. Bẹ́ẹ̀ náà lẹni tó já sí wípé lórúkọ pé ń ṣeré orí ìtàgé, ó endorse ẹ̀sìn àwọn kèfèrí, so ó ń gbé ẹ̀sìn ẹlẹ́bọ, ó ń gbé lárugẹ. Àìmọye thousand millions of people ni wọ́n á gbọ́ ohun tí wọ́n ń sọ yẹn, tó dẹ̀ mú lò, tó dẹ̀ tẹ̀lé. So ẹ̀yin wá fẹ́ máa sọ fún wa pé ká máa ṣàdúrà fún èèyàn báyìí, ẹ ṣe ń ṣe àbòsí báyìí. So a lè má ṣàdúrà fún, a lè má sọ pé kèfèrí ni due to pé a lè mú àwíjàre fún pé òkè bóyá kò rí èèyàn sọ fún, but a ní ṣàdúrà fún. So a ní ṣàdúrà fún. So mi ò mọ tó ń ṣe àwọn mùsùlùmí, wàláì wàláì, ó kàn wá dàbí pé bóyá àwọn èèyàn ò wá kéwú, àwọn èèyàn ò wọn mójútó ẹ̀sìn bó ṣe yẹ kí wọ́n mójútó. Tọ́ ẹni tá a mọ̀ pé ó ń gbẹ́sìn àwọn ẹlẹ́bọ lárugẹ fa, ẹ̀sìn ẹlẹ́bọ ń gbé lárugẹ. So ẹ̀sìn ẹlẹ́bọ ń gbé lárugẹ. So àfàìmọ̀ kan kó má ti attend Ọ̀ṣun Òṣogbo rí bó ṣe wà yẹn. Àfàìmọ̀ kó má ti ṣe kíni, kó má ti attend Ọ̀ṣun àti Òṣogbo rí bó ṣe wà yẹn, àfàìmọ̀. So kò wá sí ẹnìkan nínú àwọn ẹni tí wọ́n ń ṣeré orí ìtàgé Tó já sí wípé nílẹ̀ Yorùbá yìí tó lè mórí bọ́ kò nú àwọn tá à ń sọ yìí, àfi tá Allah subhanahu wa ta'ala bá ṣàánú ẹ̀. So ká ní bí àwọn kí wọ́n máa endorse ọtí, wọ́n máa endorse ṣìnà, nǹkan kan àtàwọn ẹ̀ṣẹ̀ tó tóbi tó tóbi míì ni wọ́n bá kó sí ni wọ́n bá ṣe ni, wallahi lazim, á ṣàdúrà fún. So nítorí ẹ̀ṣẹ̀ ní tó já sí wípé Allah subhanahu wa ta'ala lè mójú kò fún gan, Allah subhanahu wa ta'ala lè foríjì, but wọ́n endorse ẹbọ, wọ́n endorse kúfrù, so wọ́n endorse káwọn èèyàn sí nǹkan míì yàtọ̀ sí Allah subhanahu wa ta'ala, wọ́n endorse àjẹ́, so wọ́n endorse witchcraft, wọ́n endorse babaláwo, wọ́n endorse kéèyàn máa tẹ ìpẹ́, gbogbo orú àwọn nǹkan yìí lórúkọ pé à ń ṣeré orí ìtàgé. So ẹ wá fẹ́ jẹ́ ká ṣàbòsí fúnra wa àbí? Àwọn oníṣàbòsí fẹ́mi ara wa. So wallahi lazim, ní ṣàbòsí fẹ́mi ara wa, àdẹ̀ ní ṣàbòsí fáwọn ẹlòmíì tó Allah subhanahu wa ta'ala bá ní kí wọ́n máa gbọ́ wa. Tó anabi ọ̀sálẹ̀m, Allah subhanahu wa ta'ala sọ fún pé tó bá béèrè lọ́wọ́ àwọn ẹni tó ń fẹ́ sàn Ọlọ́run bá ṣe ẹ̀yẹ́ yìí, so ìtò ń sọ ní pé innama kunna nakhudu wa nal'ab. So àákà ń ṣe ẹ̀fẹ̀ ni o, àádẹ́ ń ṣeré. So à ń ṣẹ̀fẹ̀, àádẹ́ ń ṣe kí ni, àádẹ́ ń ṣeré. Kul, ìrẹ Muhammad, máa sọ fún wa, abillahi, ṣé Ọlọ́run Ọba, wa ayatihi, àti ọ̀rọ̀ rẹ̀, wa rasulihi, àtòjíṣẹ́ rẹ̀, kuntum tastahzihun, òun lẹ fi ń ṣe ẹ̀yẹ́ ni, òun lẹ fi ń ṣe ẹ̀yẹ́ ni. Ṣé tawhid ni wọ́n fi ń ṣe ẹ̀yẹ́ lórí eré ìtàgé ni? Ṣé tawhid, ìgbàgbọ́ Islam, ló yẹ kó máa fi ṣe ẹ̀yẹ́ lórí eré ìtàgé ni? Wọ́n endorse Islam, wọ́n endorse kúfrù, wọ́n endorse ẹbọ, wọ́n endorse kí wọ́n sin nǹkan mí yàtọ̀ sí Allah subhanahu wa ta'ala. So ẹ̀yin wọ́n ń sọ yí pé ọ̀rọ̀ tá a sọ, post tá post kò dá nǹkan kan. Wallahi lazim, a sọ nítorí kó lè bá tẹ́yìn lọ́rùn, àwa ń sọ nítorí kí a lè bá rí ọ̀nù Ọlọ́run Ọba ni. A dẹ̀ ń sọ nítorí pókè ohun tá a mọ̀ tó jẹ́ ẹ̀rí òun là ń sọ. So èmi ò ní ṣàdúrà fún Murphy Àfọlábí. So ìyìndẹ̀ ní sọ fún yẹn pé kéèyàn ṣàdúrà fún Murphy Àfọlábí. Ẹni tó bá dẹ̀ kúrú kú Murphy Àfọlábí, wallahi lazim, kò yẹ kéèyàn ṣàdúrà fún. So a lè má fi kú yọ ohun tó korò ní, ohun tó dẹ̀ yẹ kó dùn yẹn ni, but èyí tẹ́sìn sọ la gbọ́dọ̀ sọ. So ohun tẹ́sìn wá wí, òun la gbọ́dọ̀ wí. So bí irú àwọn bàbá Lálùdé ń sìn, tó bá wá kú bọ́n ṣe wà lórí tí wọ́n ń ṣe ẹ̀ ń sìn, ẹ wà máa retí ká ṣàdúrà fún wa àbí? Ẹ̀yin alábòsí. So bí irú àwọn bàbá alápè ní sìn, tó bá kú, ẹ máa retí ká ṣàdúrà fún wọn bí? Ìgbà tí wọ́n ń jẹ́ orúkọ mùsùlùmí, wọ́n ń jẹ́ Abdul Fatah Lálùdé, á wà ṣàdúrà fún wọn nítorí pé wọ́n ń jẹ́ orúkọ mùsùlùmí. Ókè, iṣẹ́ tó sọ̀yàn di mùsùlùmí ńkọ́? Ó wá gbọ́ mi dáadáa ni mo sọ yí pé àníṣe a lè ṣàdúrà fún Murphy Àfọlábí. So nítorí pé ó endorse ẹbọ, ó dẹ̀ endorse ẹ̀sìn àwọn kèfèrí, ó dẹ̀ endorse ẹ̀sìn àwọn kèfèrí. A ní ṣàdúà fún, a ní ṣàdúà fún, a ní ṣàdúà fún. So tọ̀ tábà wá ṣàdúà fún rèé, kò túmọ̀ sí pé káwá ní kọ́lọ́run bá fìyà jẹ. A lè dó ságbéni méjì pẹ̀lú àwíjàre pé ó lè má réèyàn sọ fún un. So àwa ní ṣàdúà fún káwọn ẹlòmíì tí wọ́n wà lórí ohun tó ń ṣe yẹn, so àtohun tó gbà, ohun tó àtohun tó fi kọ́rọ̀ jọ, kó má bàa wá máa rí pé ohun tó tọ́ ni. So a jáde ní bíbà ká máa sọ fẹ́nu wa. So Allah subhanahu wa ta'ala ò ṣe wá lẹ́ni tí máa ń sọ ìfẹ́nu. So ẹni tí máa ń sọ̀rọ̀ pẹ̀lú násù ni nínú hadith, nínú Quran tí Allah subhanahu wa ta'ala sọ kalẹ̀ fún wa. So fún de eléyìí, Allah subhanahu wa ta'ala sọ pé tọ́ ìwà nabi sallallahu alaihi wasallam máa sọ fún wa pé ṣé Allah subhanahu wa ta'ala àti òjíṣẹ́ rẹ̀ àti ọ̀rọ̀ rẹ̀ òun lẹ́ fi ń ṣeré ni, òun lẹ́ fi ń ṣàwàdà ni? La ta'tadhiru, ẹ má ṣe wá wíjàre o. Qad kafartum ba'da imanikum, ẹ ti ṣe kèfèrí lẹ́yìn gbà tẹ́ nígbàgbọ́. Ẹ ti ṣe kíni? Ẹ ti ṣe kèfèrí lẹ́yìn gbà tẹ́ nígbàgbọ́. Lẹ́yìn gbà tẹ́ ṣe kíni? Lẹ́yìn gbà tí ẹ nígbàgbọ́. So nínú ohun tó bà Islam mùsùlùmí jẹ́, òun náà ni kó fi nǹkan kan nínú ẹ̀sìn Ọlọ́run Ọba kó fi ṣe ẹ̀yẹ, nǹkan kan nínú ohun tó jẹ́ ẹ̀sìn tá Nábì mú wá fún wa kó fi ṣe ẹ̀yẹ. So kò dẹ̀ pamọ́ fún wa yí pé àwọn eléré yìí, kódà àtòhun tó kú gan, so àtòhun tó kú, àfikún yọ àtòhun tó kú, kò sápamọ́ yí pé ó act role pastor gan nínú fíìmù ẹ̀, ó act bí pastor nínú fíìmù ẹ̀, he act bí pastor, he act bí kèfèrí. Ẹ dákun, ṣé inú ìlànà ẹ̀sìn ni? Ṣé èèyàn ń fi ẹ̀sìn Ọlọ́run Ọba ṣeré náà kọ́ nìyẹn ni? So hadha istihzahum bidinillah. So ìfẹ̀sìn Ọlọ́run Ọba ṣeré náà ni. So ìyẹpẹrẹ ẹ̀sìn Ọlọ́run Ọba náà ni. So ìfún ẹ̀sìn ẹlẹ́bọ àti kèfèrí ní ìkúnpá òun náà ni. So kí wà láwọn ń sọ, kí lẹ̀ ń sọ ẹ́n? Kí láwọn sọ, kí lẹ̀ ń sọ? So fún dédé, Allah subhanahu wa ta'ala sọ pé ẹ má wàá wíjàre o, ẹ ti ṣe kèfèrí Lẹ́yìn ìgbà tẹ́ ṣe kíni, lẹ́yìn ìgbà tí ẹ ti ní gbàgbọ́. So eléyìí ó wà nù àwọn ìdí tó já sí wípé irú àwọn ẹni tó bá kú báyẹn, a lè ṣàdúà fún wọn. So a lè ṣàdúà fún wọn. Àwọn tó ń ṣì kú nù wọn, tó ń ṣe act fíìmù, so nílẹ̀ Yorùbá, tí wọ́n já sí wípé wọ́n ń play role babaláwo, àwa ń fi àsìkò yìí fún yín ní message pé ẹ lọ túbá. So ẹ lọ ṣe Ìsìláàmù bó ṣe yẹ kẹ́ ẹ ṣe. So ẹ lọ ṣe mùsùlùmí bó ṣe yẹ kẹ́ ẹ ṣe. So ẹ fi gbogbo ohun tẹ́ ń ṣe yẹn lẹ̀, ẹ má endorse ẹ̀sìn àwọn ẹlẹ́bọ kálẹ̀ bá jẹ́ mùsùlùmí lóòótọ́. But irú ẹni tó bá kú nù yín lórí ohun tẹ́ ń ṣe yẹn, wallahi lazim, àní ṣàdúrà fún àdẹ̀. Sọ fáwọn èèyàn pé ẹ ṣe ní àdúrà. So á sọ fáwọn èèyàn pé ẹ ṣe ní àdúrà, bó bá ṣe léwu kó korò tó létí àwọn èèyàn, á sọ ayé alukur'ani ni. So ayé alukur'ani ni Allah subhanahu wa ta'ala kìí foríjì kéèyàn ṣẹbọ pẹ̀lú ẹ̀. Ẹbọ nífa òun ló tóbi jù nínú gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n fi ń ṣe Ọlọ́run bá lórílẹ̀ ayé. Gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n fi ń ṣe Ọlọ́run bá lórílẹ̀ ayé, òun ló tóbi jù. So irú nǹkan yìí, kéèyàn wá máa fi ṣeré lórúkọ pé òun ṣeré ìtàgé. So ma lakum ayyuhal muslimun, kí ló ṣe yín mùsùlùmí? Àyìnà wada'tum uqulakum, ibo lẹ gbé ọpọlọ yín sí, lẹ gbé làákà yín sí? So kéèyàn máa ṣe ẹbọ lórúkọ pé òun ṣeré ìtàgé, ẹ wá ń sọ̀rọ̀ rúnrún lẹ́nu, àwọn ń sọ̀rọ̀ ẹ̀ ń sọ pé we didn't have pity. Ṣọ́rọ̀ pity là ń sọ yìí ní àbá ń sọ tó wà ní Al-Qur'an? Ẹlòmíì tún sọ, ó sọ pé you are becoming a blogger. Ọ̀dà fani ima blogger nígbà náà. So mádàlá irú blogger tá a jẹ́ ńgbà náà. So lọ́yà sí pé blogger ni kéèyàn sọ pé òkè nǹkan báyìí ò kò lọ báyìí nínú ẹ̀sìn Allah subhanahu wa ta'ala.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.